Kàròyìn, ẹ máa share ẹ̀ níbẹ̀ ṣe ń wọlé o. Bí mo bá ṣe ń kàròyìn, kẹ́yìn máa share ẹ̀. Ìròyìn alákọ̀ọ́kọ́ rèé tí mo máa kọ́kọ́ gbé wá. Ìròyìn alákọ̀ọ́kọ́ rèé tí mo máa kọ́kọ́ gbé wá fún yín, tó sọ̀rọ̀ nípa gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Gómìnà Abíọ́lá Ajímọ̀bí. Ìròyìn ọ̀hún sọ̀rọ̀ ilẹ̀kùn. Ìròyìn ọ̀hún sọ pé scope ni, scope òun ni Abíọ́lá Ajímọ̀bí fi fẹ́ mi. Ta lọ̀rọ̀ jọ dà wọ́n pọ̀ tó ń sọ bẹ́ẹ̀? Ta ló fi ẹ̀sùn bẹ́ẹ̀ ka Ajímọ̀bí? Ìyàwó Ajímọ̀bí ló sọ̀rọ̀ yìí, ìyẹn Mrs Florence Ajímọ̀bí, tí wọ́n jẹ́ ìyàwó gómìnà àná nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn náà fi ẹ̀sùn, bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀rín òun náà ni wọ́n fi ṣe. Àwọn náà sọ pé scope ni Abíọ́lá Ajímọ̀bí fi mú mi mọ́lẹ̀ nígbà tó fẹ́ fẹ́ mi, scope ló fi mú mi mọ́lẹ̀. Wọ́n ní Abíọ́lá Ajímọ̀bí sọ fún àwọn wípé agbọ́pa àlùfáà Kátólíìkì lòun o. Ìyẹn Florence Ajímọ̀bí tí wọ́n jẹ́ ìyàwó gómìnà àná nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rí níbi tó ti sọ wípé ìyàwó olóògbé Abíọ́lá Ajímọ̀bí tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, arábìnrin Florence Ajímọ̀bí, wọ́n ló ní lára àwọn ọ̀rọ̀ òfegè tí olóyè Abíọ́lá Ajímọ̀bí fi fẹ́ òun ni píparọ́ fún òun pé Kìrìsìtẹ́nì lòun àti wípé agbọ́pa àlùfáà ní ìjọ Kátólíìkì lòun pẹ̀lú. Arábìnrin Florence Ajímọ̀bí ó sọ èyí lásìkò tó fi ń fi ọ̀rọ̀ fọn rere àwọn ohun àdídùn tó ti wáyé láàrin òun àti ọkọ rẹ̀ lórí ètò kan lórí iléeṣẹ́ rédíò Fresh FM nílùú Ìbàdàn ní ọjọ́ Sátidé tó kọjá. Ó ní kò sí àní-àní wípé ayé Abíọ́lá Ajímọ̀bí ó ló yọ sílẹ̀ nínú ìgbésí ayé òun ò lẹ́yìn ikú rẹ̀. Ó ní ṣùgbọ́n òun rí ọpẹ́ dú fún Ọlọ́run fún àdúrótì Ọlọ́run nínú ìgbésí ayé òun. Ìròyìn sọ pé ẹni tó jẹ́ gómìnà àná nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn gómìnà Abíọ́lá Ajímọ̀bí, ó jáde láyé ní ọdún 2020 lẹ́yìn tó kó àìsàn kòró, àìsàn COVID-19 tó mú lọ. Wọ́n ló dóró nítorí pé àwọn méjèèjì gan ló ní àwọn jọ kó àrùn kòrónà. Ó ní nígbà tí ó ṣẹlẹ̀, ó jẹ́ ìrírí kan tí òun ò lè gbàgbé tóun èsì fẹ́ máa rántí. Ìyẹn ìyàwó Abíọ́lá Ajímọ̀bí ló ń sọ bẹ́ẹ̀. Olóyè Florence Ajímọ̀bí ní ara ọgbọ́n ẹ̀wẹ́ tí ọkọ òun fi mú òun mọ́lẹ̀ láti fẹ́ òun ní láti ní píparọ́ wípé Kìrìsìtẹ́nì lòun, nítorí pé ó mọ̀ wípé ọmọ ìjọ Àgùdà ni òun nígbà náà. Ẹ mọ̀ àwọn ọkùnrin náà, ó sọ fún mi pé a gbé ọ̀pá àlùfáà lòun ní ìjọ Catholic, ìyẹn nínú ìjọ St Patrick. Ọ̀rọ̀ òfegè mìíràn tún ní èyí, nítorí pé ó mọ̀ pé Kìrìsìtẹ́nì ni mí, mùsùlùmí sì lòun. Lọ́dún yìí kan náà ni a ṣe ìgbéyàwó, a fẹ́ra sọ́nà fún bíi oṣù 7. Ìfẹ́ àìṣẹ̀tàn òun ni mo ní sí, tí mo sì tún ní sí títí di òní. Ó ní ìgbà tí àwọn ń padà sílé lọ́jọ́ ìgbéyàwó ni Abíọ́lá Ajímọ̀bí tó sọ fún òun pé mùsùlùmí lòun o, inú òun yóò sì dùn láti tẹ̀síwájú pẹ̀lú ẹ̀sìn òun. Ìyáàfin Abíọ́lá Ajímọ̀bí ní ọkọ òun kì í ṣe alágàbàgebè ẹ̀dá bí kò ṣe olóòótọ́ èèyàn tí kì í fi ìgbà kankan fi igbá kan bọ̀ kan nínú. Ó ní ó fún òun ní oore ọ̀fẹ́ láti máa ṣe ẹ̀sìn òun lọ. Bẹ́ẹ̀ ni kò sí ìgbà kankan tí àwẹ̀ Ramadan bá wáyé tí òun náà kì í fínúfíndọ̀ gba àwẹ̀ náà pẹ̀lú rẹ̀, kódà lẹ́yìn ikú rẹ̀ bákan náà. Ìròyìn wa ń béèrè pé ta ni Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí jẹ́ àti Florence Ajímọ̀bí. Gbajúmọ̀ olóṣèlú àti oníṣẹ́ àdáni kan ni Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí. Ó kọ́kọ́ jẹ́ sẹ́nitọ̀ ní ọdún 2003 kí ó tó wá di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún 2011. Òun sì ni olóṣèlú àkọ́kọ́ tí yóò lo sáà méjì ní ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ o, lọ́jọ́ 25 oṣù kẹfà ọdún 2020, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀. Ẹni tó flash, ẹ jẹ́ kí n sáré block ara àwọn tí wọ́n máa ń da ètò òru nìyẹn. Ẹ jẹ́ kí n sáré block onítọ̀hún. Tá a bá ti sọ pé kẹ́ ẹ pè wá, ẹ má ti pè wá. Gbogbo ìgbà la máa ń sọ fún yín, ẹni ó bá ń block, ẹni tó bá ti ń flash ká tó ní kẹ́ ẹ pè, a máa block onítọ̀hún torí pé ẹ fẹ́ máa da ètò òru nìyẹn.
Ẹ̀rí pàǹkà ròyìn lọ́wọ́ náà. Ìròyìn sọ pé àmọ́ lọ́jọ́ 25 oṣù kẹfà ọdún 2020, ìṣẹ́ ńlá kan ṣẹlẹ̀, ikú wọlé mú Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí lọ. Òòdù tí kìí ṣe àìmọ̀ fún olóko ni olóyè Florence Ajímọ̀bí náà, nítorí òun ni aya gómìnà àná nípínlẹ̀ Ọ̀yọ́ kó tó di pé dolóògbé, ìyẹn Abíọ́lá Ajímọ̀bí. Òun sì ní obìnrin àkọ́kọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tí ọkọ rẹ̀ jẹ́ gómìnà fún sáà méjì nípínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún 2011 sí ọdún 2019. Ìròyìn míì tún ròyìn tó sọ pé ẹ̀yin èèyàn gbọ́rọ̀ yìí dáadáa o, aláwàdà ni ọ̀gá INEC ní ìpínlẹ̀ Adamawa tó kéde olùdíje APC gẹ́gẹ́ bí olúborí ìbò. Ẹgbẹ́ òṣèlú PDP ló sọ bẹ́ẹ̀. Ìròyìn kan rèé tó sọ pé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, wọ́n ní wọ́n ti tọ́ka ìgbésẹ̀ tí alákòóso àjọ INEC ní ìpínlẹ̀ Adamawa, ìyẹn amòfin Udu Yunusa, tó gbé láti kéde Aisha Binani gẹ́gẹ́ bí olúborí nínú ìbò gómìnà nípínlẹ̀ náà. Ó lóun ṣe àfiwé alága INEC náà gẹ́gẹ́ bí aláwàdà kẹ́ríkẹ́rí nítorí pé ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ àwàdà lásán ni. Nínú ọ̀rọ̀ tó bá wọn BBC Yorùbá sọ ni ó ti sọ nínú àkójọpọ̀ ọ̀rọ̀ náà wípé ibùdó àkójọpọ̀ ìbò gómìnà nípínlẹ̀ náà, èyí tó wà nílùú Yola, aṣojú àgbà fún ẹgbẹ́ òṣèlú PDP fún ètò ìdìbò náà, Aliyu Ìdí, ó sọ pé ohun tó bani lọ́kàn jẹ́ jọjọ ni wípé alákòóso àjọ INEC ó lè gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ lásìkò tí àwọn ọ̀gá àgbà àjọ agbófinró kan wà ní ìjókòó. Ó ní adarí àjọ INEC ní ìpínlẹ̀ Adamawa tó kéde èsì ìbò tó ń dá wàhálà sílẹ̀ náà, ó ní kò tilẹ̀ lẹ́tọ̀ọ́ láti dá sí ètò náà, àti pé ọ̀jọ̀gbọ́n Mahmood Mele tó jẹ́ olùdarí ètò ìdìbò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún tí òfin mọ̀ gangan kò sí nínú gbọ̀ngàn náà lásìkò tí amòfin Ari tó fi kéde sí i. Ohun tí àwa mọ̀ ni wípé ìkéde náà kò bá òfin mu, kò tọ̀nà, bẹ́ẹ̀ ni kò lẹ́sẹ̀ ńlẹ̀. Aliyu tó ti fi ìgbà kan rí jẹ́ mínísítà lórílẹ̀‐èdè Nàìjíríà ní ohun tí àwọn mọ̀ báyìí ni wípé kí alákòóso ètò ìdìbò náà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Muhammadu Mele, kó padà wá láti wá parí àkójọpọ̀ àwọn èsì ìdìbò láti àwọn ìjọba ìbílẹ̀ 10 tó kù, kó sì kéde olúborí ìbò náà. Wàhálà lórí ìdìbò Adamawa, ọ̀gá INEC kéde olùdíje APC gẹ́gẹ́ bí gómìnà tuntun. Olú iléeṣẹ́ àjọ INEC ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ eléyìí tí wọ́n fi léde. Ìròyìn kan tún rèé tó sọ wípé ẹ̀yin ẹgbẹ́ agbábọ́ọ̀lù tẹ́ nífẹ̀ẹ́ sí eré bọ́ọ̀lù dáadáa, wọ́n ní ìjẹ́ ti gbọ́ pé West Ham wọ́n ti sọ̀pá sí àlà Arsenal láti gba La Liga. Ẹ̀yin ti Arsenal, wọ́n ní ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ìrọ́jú. Òun ni ìròyìn tá à ń sọ yìí ló ní kábò ń kíyìn o. Ìròyìn míì rèé tó tún sọ pé ṣe ni ìró ìbọn ló ń dún lákọlákọ níbi ayẹyẹ ọjọ́ ìbí, ẹ̀mí 20 èèyàn wọn ló sọnù. Nígbà tí ìròyìn náà jáde tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní ó kéré tán 20 èèyàn ló ti jáde láyé o, nígbà tí àwọn míì ti farapa níbi ayẹyẹ ọjọ́ ìbí Sweet 16 kan nílùú Alabama ní ilẹ̀ Amẹ́ríkà. Iléeṣẹ́ ìròyìn WRBL ó jábọ̀ wípé àfẹ̀mọ́jú ọjọ́ Àìkú Sunday làwọn ọlọ́pàá péjú síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Bó tilẹ̀ jẹ́ wípé ìjọba Alabama kò tí ì kéde ní pàtó iye èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, àwọn iléeṣẹ́ ìròyìn abẹ́lé àtàwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣojú wọn, àwọn ni wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló farapa níbẹ̀ o. Ìròyìn sọ̀rọ̀, ó ní ọjọ́ orí àwọn tó pọ̀ jù nínú àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kàn kò ju ọdún 18 lọ o. Ìwé ìròyìn WRBL ó jábọ̀ wípé ìwádìí fi hàn wípé èdè àìyedè kan tó bẹ́ sílẹ̀ níbi ayẹyẹ náà ló jẹ́ kí àwọn kan kan ṣínà ìbọn bolẹ̀ ní nǹkan bíi aago 10:30 alẹ́. Wọ́n ti wá kó àwọn tó farapa lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú báyìí. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí èèyàn kan yóò dédé ṣínà ìbọn bolẹ̀ fún àwọn èèyàn lamẹ́ríkà. Ìlú Amẹ́ríkà Tí nǹkan bíi 330 mílíọ̀nù èèyàn tí wọ́n ń gbé ló ní ìbọn tí iye rẹ̀ tó 400 mílíọ̀nù, èyí tó mú kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí kó máa wáyé níbẹ̀ ní lemọ́lemọ́. Ìròyìn pọ̀ gan bẹ̀ tó jẹ́ pé tá a bá ní ká ti ẹsẹ̀ bọ́ àbí tá a bá ní ká tọ̀pá bọ́, ó jẹ́ nǹkan tí yóò yani lẹ́nu gidi gan. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà tí ó kàn, àwọn ni abákẹ́dùn wípé kọ́lọ̀ má jẹ́ kí wọ́n rírú ẹ̀ mọ́. Bákan náà, kó tó di pé a máa lọ sí ojú òpó lẹ̀, ẹ jẹ́ kí a kọ́kọ́ wò ó how many shares láti ní. 400 shares la máa ní nírọ̀lẹ́ kó tó di pa máa ṣí ojú òpó lẹ̀. Ẹ jẹ́ ká wò ó, ṣé ẹ ti share ẹ̀ wọ 400 kó tó di pé mo máa mọ̀ bóyá kí n dá ìròyìn dúró ká wá lọ sí ojú òpó lẹ̀. Sharing yẹn wà ní 283, a dẹ̀ nílò 400 shares. Ẹ máa share ẹ̀. Ẹ jẹ́ kí n tó sáré mú ìròyìn ẹyọ kan wá sí ngbà náà. Ẹ máa share ẹ̀, ẹ máa share ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ máa kà á tí sharing yẹn tó bá ti wọ 400. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń wò yìí, ó ti wà ní 283. Ẹ máa kà á tó bá ti pé 400 shares, ẹ jẹ́ kí n mọ̀. Ìròyìn kan rèé tó sọ pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti kan sára sí Owólabí Àjàsá fún ṣíṣe àfihàn ọlọ́pàá lọ́nà tó dára. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Múyìwá Adéjọbí, wọ́n ló ti kan sára sí gbajúgbajà òṣèré tíátà ní Owólabí Àjàsá, ẹni tó jẹ́ gómìnà fún ẹgbẹ́ àwọn òṣèré tíátà nípínlẹ̀ Ògùn, fún iṣẹ́ ṣíṣe àfihàn iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ní ọ̀nà tó dáa jù ju ti àwọn yòókù lọ. Adéjọbí ó ní ọ̀pọ̀ ìgbà ni Àjàsá ló ti ṣe eré tó ti jẹ́ ọlọ́pàá gidi, tó sì sọ ara rẹ̀ di aṣojú iléeṣẹ́ ọlọ́pàá ní ọ̀nà tó dára. Nínú ọ̀rọ̀ tó gbé sórí ayélujára, Adéjọbí ló ti rọ ìròyìn ìgbóríyìn fún àgbà òṣèré náà, tó sì rọ àwọn yòókù láti wò ó gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. À ń fi àsìkò yìí kan sáárá sí akitiyan Owólabí Àjàsá, gómìnà ẹgbẹ́ àwọn TAMPAN nípínlẹ̀ Ògùn, ẹni tí mo mọ̀ pé ó jẹ́ èèyàn dáadáa, ẹni tí mo pè ní area commander, fún bí ó ṣe ṣe àfihàn ọlọ́pàá lọ́nà tó dáa. Mo ti ń bá Àjàsá àtàwọn òṣèré mìíràn sọ̀rọ̀ fún ọdún 15 gẹ́gẹ́ bí aṣojú rere iléeṣẹ́ ọlọ́pàá. Owólabí ó dá yàtọ̀ nínú wọn nítorí ó mọ nǹkan tó ń ṣe pẹ̀lú àwọn eré sinimá rẹ̀ tó ti ṣe ọlọ́pàá. Mo lè sọ lónìí wípé aṣojú ọlọ́pàá rere òun ni ọ̀gbẹ́ni tá à ń pè ní Owólabí yìí. Mo wá ń fi àsìkò yìí rọ àwọn tó ṣẹ́kù láti máa wo àwòkọ́ṣe rẹ̀ nígbàkigbà tí wọ́n bá fẹ́ gbé sinimá tó jẹ mọ́ eré ọlọ́pàá jáde. Kó tó di pé a tẹ̀ wájú, ẹ jẹ́ á tó jọ wò ó, ǹjẹ́ sharing yẹn ti wọ 400? A ti wà ní 369, 369. Tó bá ti pé 400, ẹ jẹ́ ká mọ̀ o. Tó bá ti pé 400, ẹ jẹ́ ká mọ̀, ká tó wá lọ mú àwọn olóríire tó máa gba owó òṣìnú nírọ̀lẹ́ yìí. Kó tó di pé sharing yẹn máa pé, ẹ jẹ́ kí n sáré play voice note àwọn tó jẹ owó wáńjò ní nígbà tá a sì ní studio. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún wọn jọ́ náà lọ́hùn pé ẹ̀rí máa jẹ́ mi nṣó? Mo fẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wọn kàn send the voice note láti lè jẹ́ kí a mọ̀ ǹjẹ́ wọ́n ti ẹ̀ rí owó tí wọ́n jẹ gbà àbí wọ́n rí gbà. Voice note yìí la máa kọ́kọ́ play. Tá a bá ti play rẹ̀ tán, á wà tẹ̀ wájú láti lè jẹ́ kí káwọn èèyàn mọ ibi tí ètò tó dé dúró. Ẹ jẹ́ kí a kọ́kọ́ gbọ́ tẹni àkọ́kọ́.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tí wọ́n dùn àwọn yẹn nú nínú àwẹ̀ yìí. Ọlọ́run, gbogbo ibi tí ìdùnnú tí wọ́n náà dé, Ọlọ́run ní jẹ́ kó takú síbẹ̀.
Àmín.
Gbogbo wọn tí wọ́n ń dùn àwọn yẹn nú, Ọlọ́run má fi bànújẹ́ sọ̀rọ̀ wọn o. Ọlọ́run má fi bànújẹ́ sọ̀rọ̀ wọn.
Àmín.
Bàbá wa Olúọmọ ní Prince Ọlámilékan Olówù àti Alhaji Abana Ọláṣẹ́wù Anáwó bíi ẹni tẹ́wọ́, gbogbo ibi tí Ọ̀rọ̀ wọn ti dé ní ti dáadáa, Ọlọ́run níjọ́ débẹ̀ takú sí. Òkè lókè wọn máa lọ, wọn ní wálẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. La ilaha illallah. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tí wọ́n dùn àwọn yẹn nù.
Ẹ jẹ́ ká tún wo tẹlómìn náà. Ẹni yìí ò ṣe voice note yẹn tẹ́ mi lọ́rùn. Ẹni yìí ò ṣe voice note yẹn tẹ́ mi lọ́rùn. Nǹkan tí a ní kan ṣe, mo ti rí alert lánìkan sọ, àní kan dúpẹ́ tó bẹ́ẹ̀, nǹkan tó dúpẹ́ ó yẹ kẹ́kọ̀ọ́ sọ pé àwọn ti rí alert.
A dúpẹ́ ní àwọn ọwọ́ àwọn tó ṣe olùgbọ̀wọ́ ètò náà tí wọ́n fi owó náà ránṣẹ́ sí wa láti ọ̀dọ̀ QH Radio Quadri Hamzat láti Accra, Ghana. Kọ́lọ́n bá wa ṣe dáadáa fún yín. Gbogbo àwọn náà tí wọ́n ṣe agbátẹrù ètò náà látòrí Alhaji Akínsànyà Musiliu Ayinde MC Olúọmọ àti Alhaji Ọláṣẹ́wù Abana.
Ẹ jẹ́ sáré block ẹni náà. Mi tí nìkan ẹ pè mí, ẹ má da program rò fún mi, máa ń sọ fún yín. Ẹ jẹ́ block ẹ̀yin náà kára yín lè balẹ̀. Ẹni tá a bá ti sọ pé kó pè wá, tó bá ń pè wá, òun da program rò nìyẹn, àdè máa block yín ni. Ẹ rí i pé mò ń play voice note lọ́wọ́ náà o, mo ti block ẹni yẹn náà. Tí mi ò bá tí nìkan ẹ pè, ẹ má ti pè. Ẹ follow simple instruction. Voice note kan là ń play lọ́wọ́ sí i, ẹni tó pè yẹn ti cancel ẹ̀, ọdún mo ti block ẹni yẹn náà. Ẹ má máa pè, ẹ mọ̀ pé voice note yẹn àṣẹ wá jáde ni, òun là ń play lọ́wọ́ tẹ̀yìn tún fi kọ́ ọ̀tẹ̀ tún fi já dànù. Ẹ jẹ́ ká gbọ́ tẹlòmíì.
Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Ẹ káalẹ́ o. Mo ní kí n jẹ́ kẹ́ mọ̀ pé mo ti rówó yẹn gbà ní ₦4,000 tí a jẹ lórí QH Radio. Ẹ ṣé adúpẹ́ púpọ̀ o. Ọlọ́run ò ní febi pẹ̀yìn náà. Alhaji Musliu Akínsànyà MC Olúọmọ, ẹ ṣé adúpẹ́ o. Gbogbo àníyàn tẹ́ fi gbówó náà lẹ̀, Ọlọ́run á bá yín mú lọlé àṣẹ o. Ẹ ṣé adúpẹ́. Alhaji wa Ọláṣẹ́wà Àbànà, anáwó bí ẹni towó. Ẹ̀yin náà ṣé gan ni o. Ẹ ṣé adúpẹ́ púpọ̀. Ẹ ṣé gan ni o. Prince Ọlámilékan Olówù, ẹ̀yin náà ṣeun o. Ẹ ṣé adúpẹ́ o. Bàbá Abudu, ẹ ṣé adúpẹ́ púpọ̀ o. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo yín o. Ọlọ́run ò ní fi ààwẹ̀ tá à ń gbà yìí, kò ní fi eléyìí ṣàṣemọ̀ fún wa lẹ́yìn.
Àmì ẹ̀hẹ́n, ẹni ló ṣe voice note yẹn tó dùn mọ́ mi nínú.
Alhaji Quadri Hamzat náà.
Ṣe ráwọn èèyàn gbà mí tá a bá nìkan ṣe nǹkan, simple thing tá a kàn fẹ́ kàn sọ ni pé mo ti rówó yẹn o, so that àwọn tó ń gbọ́ wa lè mọ̀.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Ganiyu Ọláwálé sà, mo ti rí ₦4,000 gẹ́gẹ́ bí ẹ ti promise, kó lọ́n kó ṣe àlékún gbígbàdúrà yín ní sáà tẹ́ ń propose láti lọ. Ọlọ́run ó jẹ́ kó já sí rọrùn. Yóò wá jẹ́ kí bí ó jẹ́ ilé ìtura fún yín pẹ̀lú ògo Ọlọ́run wọlá pé ẹ ṣàdé ẹ gbàmọ́ náà dání ẹ̀dẹ̀ ń tẹ̀lé Ọlọ́run ní bàdàdà yín jẹ́.
Àmín, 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 àmín,
Àtúndẹ̀ ń sponsor program náà, Ọlọ́run kó má dalẹ̀ àtọ̀nà wọn rú.
àmín.
Làlá ọ̀làlá kúwàtà. Salamu alaikum.
Ilabila. Yeah, yes, bí mo ṣe fẹ́ káwọn èèyàn ṣe nìyẹn, àwọn yẹn ló ṣe bí mo ṣe fẹ́. Ìgbà tí program bá ti ká mi mọ́ studio, òun ló fa tá a fi máa ń ṣe ní new office wa tí a sọ pé a ṣẹ̀ṣẹ̀ kó lọ yẹn. Ṣùgbọ́n nítorí pé fóònù tá a fi máa transfer owó fún yín náà la fi máa ń ṣe live tá a bá wà ń bẹ̀, òun ló fi jẹ́ pé àwọn yẹn a máa ń send owó tiwọn yẹn later ni, because the same phone yẹn náà la máa lò láti send owó. Ṣùgbọ́n tá a bá wà ní studio, bá ṣe wà ní studio yìí, ẹ rí i pé tinú studio live and direct, bá bá ṣe ń ṣètò lọ́wọ́ la máa máa ṣe ẹ̀. Now mo ti ṣí ojú òpó lẹ̀ báyìí, mo ti ṣí ojú òpó lẹ̀ báyìí, ẹ ti láǹfààní àti máa pè. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bá mọ nọ́mbà yẹn tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n pe nọ́mbà fún yín, +233. Ẹ má pe nọ́mbà yẹn direct o. Ẹni tó bá pe nọ́mbà yẹn direct, à ní gbé o. Ẹni ó bá pe nọ́mbà yẹn direct, à ní gbé o. Ẹ má pe nọ́mbà yẹn direct o. Ẹ̀yin tó bá pẹ́ ní nọ́mbà yẹn tẹ́lẹ̀, tẹ́ ẹ bá ní nọ́mbà yẹn tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn fún yín. Mo máa pe nọ́mbà yẹn fún yín, ẹ kàn máa save ẹ̀. Tẹ́ bá ti save ẹ̀, ẹ wá pè lórí WhatsApp, ẹ má pè lórí direct call o, mi ò ní gbé o. +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Hello. Ẹ gbọ́n, wọn ní kẹ́ ẹ má pè direct náà sọ fún yín, ẹ bọ́lẹ̀. WhatsApp call only, simple instruction, simple instruction. Ẹ má pè lórí direct call, WhatsApp call only. After tẹ́ bá ti gbọ́ yẹn, mi mọ rísì tẹ́lẹ̀ mi tó fi ń pè lórí wa, tó fi ń pè lórí direct call. Tó bá ti pè direct call, ó máa já call ẹlòmíì. Tó bá ti pè direct call, ó máa já call ẹlòmíì. Kò dẹ̀ kẹ́ ẹ já call ẹlòmíì. So WhatsApp call nìkan òun la allow. So tó bá sọ kò wáyé sàrà wàá tó dábàá kà so orúkọ yín bí ẹ ti ń pè wá. Hello. Hello. Hello, salaam alaikum.
Wa alaikum salam, ẹ kúrò lẹ́sà.
Orúkọ yín bí ẹ ti ń pè wá.
Abdullahi Ibrahim ló ń sọ̀rọ̀ láti Jigawa.
Abdullahi Ibrahim láti Jigawa.
Bẹ́ẹ̀ ni sà.
Ó tó bá àwọn ẹ̀ tí ń gbọ́ ètò yìí?
Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ àwẹ̀ ni.
Látìgbà tá a ti bẹ̀rẹ̀ àwẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́mélòó lẹ ti wọlé sórí ètò yìí rí?
Mi ò tí ì wọlé rí, òní ni first day tí màá wọlé.
Ẹ tí ì wọlé láti Jigawa?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, Jigawa dẹ̀ jìnnà díẹ̀. Ṣé ilẹ̀ Haúsá ni àbí?
Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Haúsá ni.
Ìrìn tèmi ò tiẹ̀ kì í jẹ máwọn bí ó bá ti jìnnà jù bẹ́ẹ̀ yẹn Nàìjíríà. Èrè oúnjẹ mọ́ bẹ́ẹ̀ àbí òye yín?
Bẹ́ẹ̀, ó yé mi, ó yé mi. Bẹ́ẹ̀.
Kọ́lọ̀ kójọ kó máa sọ gbogbo wa.
Àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́. Báwo ni gbogbo ọ̀dọ́ yín?
Ẹ̀yìn kú. Tó alhamdulilayi, à ń yí mọ́ra wọn sà.
Àwẹ̀ di mélòó lọ́dọ̀ yín Jigawa báyìí?
Àwẹ̀ di 25 lónìí.
Ó di 25 lónìí.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n ń pè sórí order number. Reason tẹ́ ẹ̀ fi jẹ tẹ́ ẹ̀ dẹ̀ fi lè jẹ láéláé ni pé nọ́mbà tí mo bá pè sórí afẹ́fẹ́ òun ni kẹ́ ẹ máa pè. Ṣé ẹlẹ́yin tẹ́ ẹ̀ ń pè the other number yẹn, ibi bẹ́ẹ̀ ṣe máa máa pe nọ́mbà yẹn títí táwé ó fi tán nìyẹn o. Tá a fi sọ pé a ti gbà àwẹ̀ tán báyìí, ẹ̀ kàn rí pé nọ́mbà tẹ́ ẹ̀ ń pè sí kò ń ṣe eléyìí tá à ń lò. Nọ́mbà tí gbogbo ayé ń pè sí ni kẹ́yìn náà pè sí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè sórí the other number yẹn, ẹ̀ bẹ́ẹ̀ lè gbọ́, ẹ̀ lè rí ká gbé o. Nọ́mbà tá à ń lò +233 578 482 980 lórí WhatsApp nìkan dẹ̀ ní +233 578 482 980. Tá a bá ti wá pè fún yín bẹ́ẹ̀ yẹn, tẹ̀lé tó ń pè the other number, a jẹ́ pé nọ́mbà tẹ́ máa pè táwẹ̀ fi máa tán tí yín lẹ̀ ń pè yẹn. Òkè láti Jigawa bí?
Bẹ́ẹ̀ ni sà.
Báwo làwẹ̀ ṣe ń lọ bẹ̀ yẹn?
Ah, adúpẹ́ fọlọ́run, à ń yí mọ́.
Ẹ̀ẹ́dẹ̀ ń gbà á.
Òun yẹn dẹ́ pọ̀, wàláì, òun yẹn pọ̀ gan.
Ah, òòrùn yẹn pọ̀.
Bẹ́ẹ̀ ni, torí a lọ school, mọ́ school bí rẹ̀ ni.
Ok, ẹ̀ ń school ní Jigawa ni.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni capital Jigawa?
Dutse ni.
Dutse ni. Ah, Dutse ni, Dutse ni. N tẹ́ ẹ̀dẹ̀ fi gba Dutse yẹn kò sí bẹ́ẹ̀ ṣe mo mọ̀ pé máa mọ gbogbo Jigawa dáadáa nìyẹn. Ok, kí lẹ fẹ́ fi sínú rọ̀lẹ́ ní Jigawa?
Ìtọ́lọ́run bá ṣe náà ni tí bá rí.
Ìgbà tẹ́ ẹ ti wọlé sórí ètò yẹn, ìṣínú ti ṣú ọ̀ dáadáa. Ní tó bá dẹ̀ wù yín, mo fẹ́ kẹ́ ẹ jẹ.
Alhamdulilayi, alhamdulilayi.
Mo fẹ́ kẹ́ ẹ sọ nǹkan tó wù yín jẹ tẹ́ pé tẹ́ ẹ bá jẹ ẹ gbádùn ẹ̀ dáadáa.
Tí bá rí ráìsì àti ẹja díndín àti ẹ̀wà.
Ráìsì àti ẹja díndín àtẹ̀wà.
Bẹ́ẹ̀ ni sà.
Irú ẹja díndín yẹn kó jẹ́ bíi panla àbí aláràn.
Kó jẹ́ panla.
Tí wọ́n wá dín.
Bẹ́ẹ̀ ni, tán dín tó gbẹ dáadáa sà.
Ráìsì náà àti ẹ̀wà bí.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ ká ẹ lè mu díríǹkì sí i, àbẹ́ẹ̀mọ̀ ni mo fẹ́ kẹ́ ẹ gbádùn sínú tìrọ̀lẹ́ yìí ni ẹ wọlé sórí ètò rí.
Bẹ́ẹ̀ ni, màá fi díríǹkì náà tẹ̀lé, tí bá wá pop orange tó wá tutù.
Tó tutù tẹ pé ẹ jẹ́ mọ́ ráìsì àtẹ̀wà àti ẹja díndín.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wàá fi pọ́pù orange lé.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo rẹ̀ ó wàá lè ṣe dáadáa, ọkàn yín ó lè balẹ̀.
Wàláì, torí òòrùn àtàárọ̀ yìí ló lè jẹ́ kí làákàyè yẹn kú balẹ̀.
Ah, kùlàkà yẹn gbọ́dọ̀ kúlù. Èló lẹ́ẹ̀nà tẹ́ fi ra àwọn tẹ́ sọ yẹn? Hello. Ah, ẹ má reconnect níbi tẹ́ ẹ dé yìí. Ẹ ṣé credit ni ò sí ni àbí data ni ò sí? Ẹ má lọ já níbi tẹ́ ẹ bá dé yìí. Kí ló dé tí Wáì tẹ́ ẹ fi já kúrò lórí kíní tẹ́lẹ̀?
Kò lè ju 500 lọ. Network ni.
Ah, network gbọ́dọ̀ ṣòjòrò ń sìn o.
Wàláì.
So ní Jigawa, èló lẹ máa ná tẹ́ fi máa break gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ yẹn? Èló lẹ máa ná?
Gbogbo ẹ̀ papọ̀ 15 ni.
15?
Bẹ́ẹ̀ ni sà.
Ní Jigawa?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, 15 kò dẹ̀ pọ̀jù àbí?
Ah, kò pọ̀ jù torí nǹkan wọn ó wà expensive níbẹ̀.
Díẹ̀, ok.
Ní ọ̀sẹ̀ yẹn.
Báǹkì wo lẹ̀ ń lò náà?
Opay ni mò ń lò.
Opay Digital. Ẹ̀já lọ yẹ Opay wò.
Bẹ́ẹ̀ ni sà.
Opay Digital. Ó yẹ pàkà nọ́mbà fún mi.
81.
81.
35.
35.
34.
34.
39.
39.
59.
59. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá tí ì rí alert, ẹ gbọ́dọ̀ drop call yẹn ṣá?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Abdullahi Nuhu Ibrahim ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
At least ẹni pé 15 yẹn máa tó láti fi gbádùn ẹ̀mí yín dáadáa.
Bẹ́ẹ̀ ni, wàláì.
Ok, ẹ máa bá mi wo alert yín. Tẹ́ ẹ bá tí ì rí alert, ẹ gbọ́dọ̀ cut call yẹn. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ o?
Naam sà.
Tẹ́ bá ti cut rẹ̀, ẹ ti kó báwọn tó ṣẹ́kù, àní ṣètò lọ́mọ́ o.
Naam, bẹ́ẹ̀ ni.
Kí lẹ porúkọ yín?
Abdullahi Nuhu Ibrahim sà.
Ẹ̀yin èèyàn di orúkọ yẹn mú o, Abdullahi Nuhu Ibrahim. Tó bá fi cut ẹ̀, tẹ́ ẹ bá fi rí alert, ẹ̀ tẹ́ bùsùn tẹ́ mọ bóyá pé àbádùá ẹ̀ tẹ́ mọ fi ránṣẹ́ sí nìyẹn o. Ó yẹ máa wojú alert yín, ẹ máa wojú alert yín. 15 sá máa tó.
Bẹ́ẹ̀ ni, ó máa tó.
Ó yẹ máa bá mi wo alert yín. Tẹ́ bá ti rí alert, kẹ́ ẹ sọ fún mi.
Ó dà sà.
Ẹ má drop ẹ̀, kò gbọ́dọ̀ kán lẹ́ o.
A kò ní kan.
Tẹ́ bá ti drop ẹ̀, a máa cancel ètò àṣetòmọ́lẹ́ni nìyẹn o. Ẹ má kó báwọn èèyàn o. Kí lẹ porúkọ yín?
Abdullahi Nuhu Ibrahim.
Abdullahi Nuhu Ibrahim ló wà lórí ìlà. Tó bá ti kọ́ tiẹ̀, ẹ̀yin èèyàn yẹn tẹ́ máa bùsọ̀ nìyẹn o, bóyá pé àbádùá.
Ó ti wọlé.
Ó ti wọlé.
Ó ti wọlé sà.
Èló lẹ sọ pé ẹ nídìí tẹ́ máa fi sínú?
15 ní sà.
Èló lẹ rí?
3,500 ní sà.
3,500 lẹ rí, 3,500 lẹ rí, 3,500 lẹ rí. Ok, mo wá fẹ́ kẹ́ ẹ ṣàdúà fún àwọn tó ṣe ń gbọ̀wé ètò yẹn. Alhaji Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ, ẹ ṣàdúà fún wọn.
Naam.
Prince Ọlámilékan Olówù tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA Apps, àwọn tún ní matron, àwọn tún ní patron fún iléeṣẹ́ QH Radio. Bákan náà, Alhaji Abana Ọláṣẹ́ù tàbí Ọláṣẹ́ù Abana, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Naam.
Kẹ́ẹ̀dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Búdù náà, bàbá alábòjútó.
Tó, Ọlọ́run ó wọlá gbogbo àwọn tí wọ́n ń ran ètò yìí lọ́wọ́. Ọlọ́run ó wọlá àsìkò Ramadan táwa yìí. Ọlọ́run wá wọlá mẹ́wàá gbẹ̀yìn, oore tó wà nínú mẹ́wàá gbẹ̀yìn, Ọlọ́run ó ṣe fún oníkálukú wọn.
Àmín.
Gbogbo ibi tí wọ́n ro kan, Ọlọ́run ó ṣe fún wọn.
Àmín.
Gbogbo ibi tí wọ́n bá lọ sí báyìí, dáadáa náà máa rí bíbẹ̀.
Àmín o.
Ọlọ́run ní jẹ́ ká máa padà sí aburú.
Àmín.
Lókè lókè lọ́la kún fàyà kún.
Àmín.
Lọ́la la ilaha illallah Muhammadu sallallahu.
Rasulullah Tó, ẹ ṣe gan ni. Ó yẹ lọ, ẹ lọ sínú pápápá, ẹ lọ sínú, ẹ lọ sínú. Tó, ẹ̀yin èèyàn wa, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ẹ̀yin a sọ fún yín pé ètò yìí kò sí fún ẹni tó bá ti yó. Ó kàn wà fún àwọn èèyàn tó jẹ́ pókù díẹ̀ káàtó fún. Ó wà fún ẹni tó jẹ́ pé bóyá ó kàn gbà àwẹ̀ ni, kò tí ì mọ tó fẹ́ fi sínú, àbẹ́ni tó ti sínú tí ò mọ tó fẹ́ fi jẹ sàárì. Ẹ̀ ló sàlámù àlékún.
Wàlékún sàlámù tìrẹ.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Ayọ̀lá Àfíìsì láti Ìbàdàn.
Ayọ̀lá Afeez láti Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni sà.
Orúkọ yìí tuntun lórí ètò mi, rò pé ẹ wọlé sórí ètò ìrísà.
Ẹ̀kan tí màá kọ́ wọlé ilé sà.
Ẹ̀ẹ̀kan tẹ́kọ̀ọ́ wọlé rèé.
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tá a bẹ̀rẹ̀ ètò, ṣé ẹ gbọ́ ìròyìn tí mo kà?
Ah, mi ì gbọ́, mo ṣẹ̀ pé wọlé sí ni sà.
Ah, kò sí àrídájú pé ń gbọ́ ètò lọ́wọ́ nìyẹn dẹ̀.
Ẹ mò ń gbọ́, mo wà lórí, mò ń gbọ́ ni mo ṣe gbélé sí mo sáré lọ bá
Kí lẹ gbọ́, kí lẹ gbọ́ tá à ń sọ lórí ètò?
Ẹni ta ló sọ prógrámù?
Irọ́, kí lẹ gbọ́ tá a ti sọ lórí ètò lénìí lẹ́nu ìgbà tẹ́ ẹ gbọ́ ètò?
Ẹ́.
Kí lẹ ti gbọ́, kí lẹ ti gbọ́ lórí ètò lénìí? Ah, Mr. Ayola Afeez, wọ́n yára bọ́ọ̀lù ẹ̀ ń bẹ̀ fúnra wọn because kò sure pé wọ́n máa qualify, kò jọ pé wọ́n ń gbọ́ ètò yẹn lọ́wọ́. Ẹni tó dẹ̀ máa gba ìbò yẹn á gbọ́ ètò lọ́wọ́. Wàlẹ́kùn sàlám, orúkọ yín?
Naam, Taofik ló ń sọ̀rọ̀ láti Ifẹ̀.
Afa Taofik láti Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Salamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
A máa kú àtìlú àwẹ̀ yìí.
Ẹ sà. Ẹ wo kọ́lọ́n kan lọ́wọ́, adúgbò fọlọ́wọ́n.
Àwẹ̀ di mélòó lọ́dọ̀ yín?
Ah, ó di 25 lónìí.
25.
Bẹ́ẹ̀ ni sà.
Mélòó lẹ ti já ń bẹ̀?
Ah, obìnrin ló lè ṣe nǹkan oṣù tó máa jáwèé, ọkùnrin ò lè jáwèé. Já kankan sà.
Tẹ bá dín ẹyọ kan, mélòó lẹ máa fi san?
Ah, tó bá jẹ́ pé wọn mọ̀ já ní 60 nìyẹn o.
Tó bá jẹ́ méjì ńkọ́?
60. Ah, ó jẹ́ 120.
Mẹ́ta ńkọ́?
Ah, ó jẹ́ 150.
180.
150.
Irọ́, 60 lẹ máa fẹ́ ẹyọ kan san, méjì jẹ́ 120.
Ok, 60, ó jẹ́ 180.
Ah, Ẹ má jáwèé o, ẹ má jáwèé o, ẹ má jáwèé o.
180, bẹ́ẹ̀ ni sà. Láéláé.
Ẹ má jáwèé o.
Ọlọ́run jẹ́.
Kí lẹ porúkọ yín?
Taofik Bashir.
Báwo ni, kí lẹ fẹ́ fi Kí lẹ fẹ́ fi sínú nífẹ̀ẹ́ rọ̀lẹ́?
Láti Ifẹ̀. Ah, mo ṣe ń mo ń contemplate lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí nísìnyí àdúrà ti gbà.
Ẹ ti wọlé, àdúrà ti gbà.
So Àdúgbò fọlọ́.
Ẹ ti wọlé. Àfàìwọlé làdúrà ò gbà.
Àdúgbò fọlọ́.
Kẹ́ẹ̀tì ẹ̀ tó sọ anything, ẹ kọ́kọ́ lọ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe ń gbọ̀wé ètò. Ẹ lọ dúpẹ́ lọ́wọ́ Alhaji Musiliu Ayinde Akínsànyà MC Olúọmọ. Ẹ dúpẹ́ lọ́wọ́ Prince Ọlámilékan Olówù tí wọ́n jálàṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Ẹ dúpẹ́ lọ́wọ́ Alhaji Abana Ọláṣẹ́wù anáwó bí ẹni tẹ́wọ́. Kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ Baba Budu alias Baba Alábòjútó. Ọ̀yá, káàtì ẹ̀ tó lọ sẹ́niwẹ̀.
Alákọ̀ọ́kọ́ ni pé gbogbo ohun tí a dúpẹ́ ní ọwọ́ ẹ̀yin tí ẹ gbé tòun náà dání. So nípa pé tó bá sí ń bẹ̀, kò sí bí ìfẹ́ dọ̀dọ̀ tiwa.
Bẹ́ẹ̀ni.
So lákòótán pátá, gbogbo àwọn tó wá ń ran ètò yìí lọ́wọ́ látòrí MC Olúọmọ, Alhaji Ọláṣẹ́wà Àbànà, Bàbá Abudu àti Prince Ọlámilékan, gbogbo wọn pátá, gbogbo ohun tí olúkálùkù wọn tí wọ́n ń tọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á bá fi lé wọn lọ́wọ́.
Àmín yàrá.
Gbogbo mo fẹ́ wọn, Ọlọ́run á bá wọn fẹ́.
Báńkì wo lẹ̀ ń lò náà?
Bẹ́ẹ̀ náà ni, OPay náà ni sà.
OPay lẹ́yìn náà ń lò. Ah, ó dàbí pé báńkì OPay yìí ti lẹ́nu gan Nàìjíríà o.
Ah, ó ti lẹ́nu ó pé sáfìsì wọn ṣe kóbókóbó.
Ah ah, OPay digital. Ok, ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò, kí lẹ rántí inú àwọn ìròyìn tí mo kà? Ẹ sọ ẹyọ kan péré. Ẹyọ kan péré.
Ẹ sọ nípa ìyàwó gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ok. Florence Ajimobi.
Florence Ajimobi, nípa pé wọ́n ní ọkọ àwọn wọn ò jẹ́ káwọn mọ̀ pé mùsùlùmí ni wọ́n, so kó tó di pé wọ́n fẹ́ àwọn. So ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà, àwọn nífẹ̀ẹ́ wọn, àwọn nífẹ̀ẹ́ wọn.
Àwọn nífẹ̀ẹ́ wọn lójú ayé, wọn tún nífẹ̀ẹ́ wọn gbà tí wọ́n kú tán.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ́ ọyẹ pẹ́ ká nọ́mbà yín fún mi.
80.
80.
34.
34.
13.
13.
13.
Again àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
03.
03. Tẹ́ ẹ̀ bá tí ì rí àláti, ẹ má dúrọ́pù ṣẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin èèyàn, Taofik Abiodun Bashiru ló wà lórí ìlà. Tí Taofik Abiodun tó bá ti lè kọ́ tiẹ̀ gbáram, tí ètò bá ti tẹ̀ wájú mọ́, ẹ̀ ń tẹ́ máa bùsọ nìyẹn o. Bóyá pé àbádùá Taofik Abiodun Bashiru.
Ọlọ́run jẹ́.
Tẹ́ ẹ bá tí ì rí alert, ẹ má drop call yẹn o.
Ọlọ́run ní jẹ́. Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, kí lẹ fẹ́ fi sínú rọ̀lẹ́ yìí? Ẹ jẹ́ á lọ sórí ẹ̀.
Ah, nísìnyí báyìí nísìnyí, mo lè lọ síbi joint kan tó wà ní níbi hostel wa. So wọ́n máa ń ta oríṣiríṣi oúnjẹ ń bẹ̀, wọ́n máa ń tòkèlè, wọ́n máa ń ta búrẹ́dì àtẹ̀wà. Wọ́n máa ń ta rice.
Èwo lẹ́yìn wá fẹ́ jẹ́ ń bẹ̀ rọ̀lẹ́ yìí?
Bóyá kí n jẹ rice àtẹ̀wà.
Ẹ fẹ́ jẹ rice àtẹ̀wà.
Bóyá kí n jẹ rice, bẹ́ẹ̀ ni.
Ó yẹ ẹ sọ pé ó ti lọ.
Jẹ rice àtẹ̀wà. Ok, mo máa confirm sí, máa lọ wò.
Ẹ sọ pé mo fẹ́ jẹ rice àtẹ̀wà, ó ti lọ.
Mo fẹ́ jẹ rice àtẹ̀wà, ti lọ. Sọ pé ó ti lọ.
Rice àtẹ̀wà ò tí ì lọ o, ẹ sọ pé ó ti lọ.
Ok, ó ti lọ. Ok.
Rice àtẹ̀wà lẹ fẹ́ jẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ kẹ́ ẹ mu drink sí.
Bẹ́ẹ̀ ni.
Drink wo lẹ like láti máa mu tẹ́ ẹ bá jẹun tán?
Ah, mo máa mu malt.
Ẹ máa mu malt.
So mo máa, bẹ́ẹ̀ ni.
Rice ẹ̀wà.
Mo máa mu malt.
Ẹja tàbẹ́ran?
Ah, mo like ẹja púpọ̀.
Ẹ like ẹja púpọ̀. Ẹja àfẹja sígbà yẹn kó jẹ́ rice àtẹ̀wà àtẹja.
Àti dòdò.
Àti dòdò, ká dẹ̀ fi malt lé lórí. Ṣé malt yẹn gbígbóná ni àbí tútù?
Ah, tútù yẹn máa make sense.
Tútù tó ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ok, èló lẹ máa mú lọ sí joint yẹn láti fi sínú rọ̀lẹ́?
Ah, yóò tó 3K, tí yóò bá yóò tó 3K sá, 3K sí 3,500.
Ẹ máa ná tó 3K?
Bẹ́ẹ̀ni.
Kí ló fà á tó fi wọ́n tó 3K?
Gbogbo àwọn oúnjẹ tí wọ́n ń tà ní ọ̀dọ̀ wa mi báyìí, spoon ló máa fi ń tà, per spoon ni. So èmi sì máa ń Ọlọ́run ní kí n máa jẹun díẹ̀.
Per spoon ni. Ah.
So
Ẹ̀yin tó wá, ẹ tó wá jẹun tó máa ń jẹun.
Bẹ́ẹ̀ ni sà.
Ah.
Kódà gan mo tí mo pé bí àwọn náà ni màá tún fi kúnra wọn tí màá tún fi ṣe ti sàárì náà.
Ok, ó ti wá yé mi, ó ti yé mi. Ìyẹn lẹ ṣípọ̀ tó fi jẹ́ 3,500.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó ti tán, ó ti tán. Ẹ máa wojú àláti yín gbà yẹn because ẹ lè kúkú jẹ. Ẹ bá ti ṣinú bẹ́ẹ̀ tó máa jẹ sàárì bí àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó ti tán, ó ti tán.
Ọmọ wà available lóru, so èèyàn lè lọ síbẹ̀ lóru.
Lóru náà.
Kó jẹ sàárì.
Ok.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ máa wojú àláti yín gbà yẹn. Ó ṣe Ó ṣe wà jẹ ẹni tá a wá ti rí 3,000 sí 3,500, ó wà òkè àbí?
Okay, sir. Bẹ́ẹ̀ ni, ṣáàlù.
Ok, mo fẹ́ kẹ́ jẹ nǹkan tó wù nǹkan tiẹ̀ fi sínú gbàtẹ́ tó alẹ́ tó máa jẹ sàárì inú ẹ̀ yẹn, àfi ká tẹ̀lé nǹkan tẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa wojú àláti yín.
Ọ̀dà, mo ti ń wò.
Ẹ má jò kọ́ọ̀tì, kò gbọ́dọ̀ kọ́lẹ̀ o, kò gbọ́dọ̀ kọ́lẹ̀, kò gbọ́dọ̀ kọ́ọ̀tì o.
Kò lè kọ́lẹ̀, kò lè cut, kò lè cut.
Torí àwọn tó ṣẹ́kù, a gbọ́dọ̀ rí i pé ẹ má jò kọ́ọ̀tì. Tó bá ti kọ́ọ̀tì tó ti parí nìyẹn, ẹlòmíì ò ní jẹ mọ́ o.
Kò lè cut.
Ìyẹn sì mọ̀ pé wọ́n mo sọ pé wọ́n lè ṣàdúrà, wọ́n fẹ́ máa ṣépè ní o. Ìpè ọ̀dánú àwẹ̀ o. Ẹ má jò kọ́ọ̀tì o.
Bẹ́ẹ̀ ni sà.
So ẹ máa wojú, ẹ máa wà láti yín tó bá ti wọlé, kẹ́ jẹ́ kí n mọ̀.
Mo ń wò sà, mo ń wò sà.
Ká lè láǹfààní àti tẹ̀wájú pẹ̀lú ẹlòmíì. Tó ẹ̀yin yẹn wa, nígbà tí à ń retí àláti lọ́wọ́ ń bẹ̀ yẹn, à ń dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹ́.
Ó ti wọlé sà, mo ti rí.
Ó ti wọlé. Èló lẹ rí?
4K.
4,000 lẹ rí?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣó dáa bẹ́ẹ̀ ni àbí kò dáa tó bẹ́ẹ̀?
Ah, kódà ó ti dáa jù.
Ó ti dáa jù.
Bẹ́ẹ̀ ni sà.
Èló lẹ ní tá a bá rí?
Mo ní 3,500.
3,500.
Ẹ sì send 4K.
Ok, ó yẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe ń gbọ̀wé ètò lẹ́ẹ̀kan sí.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ dúpẹ́ lọ́wọ́ tó ṣe ń gbọ̀wé ètò lẹ́ẹ̀kan sí.
Ẹ à ń bẹ lọ́wọ́ bá àlekẹ́lá kí ibi tó ti ń mu, Ọlọ́run jẹ́ kó tán bẹ̀.
Àmín o.
So yóò tún máa pọ̀ sí ni o.
Àmín.
Gbogbo oore tí wọ́n sì ń fojú sùn látara ṣíṣe ìtọrẹ àánú tí wọ́n ń ṣe fún wa báyìí, kọ́lọ́run bá àlekẹ́lá kí ó jọ kí ó fi lé wọn lọ́wọ́.
Àmín o.
Gbogbo aburú tó ń bẹ lọ́wọ́ kó gbé jìnnà sí wọn, kọ́lọ́run bá rẹ̀ kó bá gbé jìnnà sí wọn.
Àmín o.
Ibi tó ti ọjà tí wọ́n ń tà àbí tí wọ́n ń ṣe tí wọ́n fi ń rówó náà, Ọlọ́run jẹ́ kó kùtà láéláé.
Àmín.
Wọ́n máa èrè èrè èrè, Ọlọ́run bá yóò máa jẹ́ kó máa jẹ́ tiwọn.
Àmín. So ẹ̀yin yẹn wa, ẹ ṣe gan. Ọ yẹ lọ sínú, ọjọ́ ti lọ, ẹ lọ sínú. Tó ẹ̀yin yẹn wa, lẹ́ẹ̀kan sí bí a ṣe ń tẹ̀wájú lórí ètò, ẹ má jẹ́ ká gbàgbé láti jẹ́ pé kó tó di pé a lọ gbé kọ́ọ̀lù àwọn tó ṣẹ́kù, ẹ jẹ́ ká lọ ṣe bẹ́ẹ̀, ká lọ dúpẹ́ lọ́wọ́ àwọn olóríire ẹ̀dá tó jẹ́ pé wọ́n ń rí ti yín rò, àwọn tí wọ́n sọ fún wa pé ká wo, wọ́n ní ká wo ìgboro, ká wo àwọn èèyàn tó jẹ́ pé kù díẹ̀ káàtó fún.
Ṣé mo máa sọ fún pé tòyí ò sí fọlọ́wọ́, kò dẹ̀ sí fẹ́ni tó bá jẹ́ pé ó ti ń rí jẹ tẹ́lẹ̀, àfẹn tó bá ń rí jẹ tó fẹ́ fáwọn tí ò ní. Wọ́n ní ká wo ìgboro, ká wo àwọn èèyàn tó jẹ́ wípé